Ìgbà tí mo wọlé bọ̀, mo tọrọ àforíjì, ọwọ́ mi ò gùn dé gbogbo ibi tẹ́ ẹ jókòó sí, ṣùgbọ́n kò kí ń ṣe àfojúdi. Kò kí gbogbo yín pátápátá. Ìtẹ́ tí ẹ jọba lé, ní agbára Ọlọ́run Olódùmarè àti gbogbo àwọn aláṣekù wa, ìtẹ́ ò ní gbóná mọ́ yín o. Gbogbo nǹkan tí a wá bá Alára ṣe lọ́jọ́ òní, ayọ̀, ìdùnnú àti àlàáfíà ló máa jẹ́ ti gbogbo wa o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé àti àgbàlagbà, mo kí gbogbo mùtúmùwà tó wà níbí àti gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìlara. Mo kí gbogbo àwọn olóríire pátápátá.
Mídíà ò lẹ́yìn, mídíà ò lẹ́yìn.
Igbákejì gómìnà wa, ọmọ onílẹ̀ náà ni wọ́n bí, ṣùgbọ́n wọ́n tọrọ àyè wípé àwọn ní nǹkan ṣe. Dr. Aláùsá, mo kí ẹ̀yin náà. Mi ìmọ̀ ẹgbẹ́ ti di ọ̀gá o, tẹ́kẹ̀ ń pa àwọ̀dà ní ìjẹta báyìí, nǹkan míì mo rí yín, mo tún rí yín ní ọjọ́ òní. Lágbára Ọlọ́run, mo máa rí yín dáadáa ni. Ẹ ṣe ikú àdúró tì wá o. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín. Ọkọ̀ ọba àdàbà òní ṣayín lẹ́sẹ̀. Mo kí olórí yín náà, ẹ ṣé gan ni o. Distinguished, mo kí yín o, mo kí gbogbo yín o. Ọlọ́run Olódùmarè á máa bá mi ṣọ́ àlọ àti àbọ̀ yín. Olórí Alára, sister mi, mo kí yín o. Ẹ ṣé gan ni, a kú oríire ọjọ́ òní. Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa gbà fún gbogbo wa o. Ilẹ̀ káàárọ̀ òjíire á túbọ̀ máa yẹ gbogbo wa ní o. Ní ọjọ́ òní, ogbè tó tẹ ìta ṣe lẹ́rìídó, òun náà ni Ogbè Òtúrá. Ogbè lọ́tún, Òtúrá lósì, òun náà ni a mọ̀ sí Ogbè Alára. Ó dẹ̀ farahàn lónìí púpọ̀ púpọ̀. Ogbè Alára, nǹkan tó dúró lé lórí náà ni ìwà. Ìwà lẹwà ọmọ ènìyàn. Ìwà ó ní ọba àwúre o. Ọba ní pé ká pé bọ́ ó ṣe máa ń rí wá nílẹ̀ káàárọ̀ òjìrè, bó ṣe máa ń rí náà ní. Ta ni ó máa ní oore ọ̀fẹ́ tó máa máa ṣe ayẹyẹ tí a ní oore ọ̀fẹ́ láti pe gbogbo èèyàn wá ní orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ilẹ̀ Nàìjíríà, ìlú adúláwọ̀ tó tóbi jù? Kábíyèsí Alára, mo kì í kú oríire o, mo kì í kú oríire púpọ̀ púpọ̀. Mo fi gbogbo ọba aládé, mo fi kí yín pé torí wípé Ọlọ́run kẹ́ yín ní òní, nǹkan tó tẹ ìlú Ìlara dó, ó ń bá yín rìn. Ogbè Òtúrá, òun náà ni a mọ̀ sí Ogbè Alára. Ogbè ìwà ní o, ìwà lẹwà ọmọ ènìyàn. Ìwà ní kẹ́ kọ́kọ́ lé kẹ́ tó lé ọrọ̀ o. Ìwà, nítorí pé tí ẹ bá ní ìwà, tí ẹ bá àwọn èèyàn ṣe, ẹ lè bá èèyàn bí o. Èèyàn tún yàtọ̀ sí èrò. Èèyàn ni mo rí bí lèmi. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín, ọ̀nà yín á là o, ẹ ní ṣubú, ẹ ní ìdánù. Ìwà náà, òun náà ló bí Alára, òun náà ló bí Ajérò, òun náà ló bí Ọwárọ̀gún Àga. Ẹ àwọn ọmọ ìyá yín mẹ́tẹ̀ẹ̀ta náà nìyẹn, torí pé ìwà náà ló bá yín rìn ní gbogbo ọ̀nà. Ìwà tí ẹ̀ ń wù, òun náà ní kẹ́ máa wù lọ o. Ìwà àti ìrẹ̀lẹ̀ òun ló tayọ gbogbo òye láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yìí. Mo dẹ̀ fi gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà bí, mo fi kí yín ní ọjọ́ òní wípé gbogbo ibi tẹ́ fojú sí láyé, ọ̀nà á gbabẹ̀ fún yín o. Ọdún 5 lẹ́yìn ṣe lénìí.
Nǹkan tí mo mú wá fún yín ní ibi tẹ́ fi mí pamọ́ sí ní ìlú Àwádé, torí pé gbogbo wa ni à ń jẹ́ Àwádé, èèyàn kan ò kì í jẹ́ Àwádé, Òtúfẹ̀ ló jẹ́ Àwádé. Níbi tí kò tí ì sí ẹni tó ń jẹ́ Àwádé, torí ibi tí gbogbo wa ti ṣẹ̀ lọ nìyẹn. Ní agbára Ọlọ́run Olódùmarè àti àwọn aláṣekù, ọ̀nà yẹn á là o. Ẹ máa ṣe ọdún 10, ẹ ṣe 20 ọdún, ẹ ṣe 30 ọdún, ẹ ṣe 50 ọdún, ẹ ṣe ju bẹ́ẹ̀ lọ, 60 ọdún, ẹ pẹ́, ẹ fi ìwà lo ìgbà yín. Ní tẹ́ máa fi ṣe ìtẹ́ yìí, Olódùmarè àti àwọn aláṣepọ̀ á pèsè fún yín. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ń ṣe o. Gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere. Ìrètí mo mú wá fún ọmọdé Ifẹ̀ ògbéná kárí o, àgbààgbà Ifẹ̀ òṣùṣù káwọjà. Ọba náà tọ́ lórúkọ tá à ń pè wọ àṣẹ. Àgùntàn òun ló bí yèyé ẹ̀. Wọ́n bára jọ, wọ́n ló di ọjà Ìjìgbò mẹ́kùn. Wọ́n ní ta ni kí wọ́n gbé orí fún? Wọ́n ní ẹ jẹ́ ká gbé fún Aké ọmọ Ẹ̀gbá. Wọ́n ní ta ni wọ́n gbé ìwo fún? Wọ́n ní kí wọ́n gbé fún Ìjẹ̀bú ọmọ Ògbòrò Gàǹdà. Wọ́n ní ta ni kí wọ́n gbé gbogbo ọpọlọ fún àti ìmọ̀? Wọ́n ní alára ló ní ọgbọ́n, wọ́n ní ajérò ló ní ìmọ̀ràn. Wọ́n ní kí a gbé fún alára, ká gbé fún ajérò, ká dẹ̀ gbé fún Ọwá Ọ̀ràngún Àga. Wọ́n ní ìtókù yìí, báwo làwọn ṣe máa ṣe? Wọ́n ní àṣẹ tó kù yìí, ibo làwọn máa mú lọ? Wọ́n ní ọba náà tó lórúkọ tá à ń pe àṣẹ o. Wọ́n ní àwọn ò lè mú kúrò ní ibi tí àwọn ti lọ, wípé ó máa wà lótùfẹ̀ títí láéláé ni. Ọba náà atọ́ tí mo jogún òun ni mo fi ṣe àdúrà fún yín ní ọjọ́ òní. Ọba náà atọ́ torúkọ tá à ń pe ìwọ àṣẹ, ọba náà atọ́ mo pè é lénìí. Ẹ máa jogún, ẹ máa jatọ́. Wọ́n ní mo ní kán fi sí, wọ́n ní kán fi sí ẹnu Olúfẹ̀. Àṣẹ tó fi sẹ́nu Olúfẹ̀ níjọ́ kìíní àná, òun náà ni mo fi ń ṣàdúrà fún yín. Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ gbó ẹ̀tọ́, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Èéfín nìkan ni Olódùmarè dá tó máa ń rìnrìn àjò ẹ̀ tí ò kì í dé ibi tó ń lọ. Tó bá ti jó ràn ìràn ẹ̀ sókè báyìí, ó dẹ̀ máa pòórá ni. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ ní kú sọ́nà bí èéfín o. Ẹ ti wá sórí ìtẹ́, ẹ ní kábàámọ̀ ń bẹ́ o. Ní tẹ́ máa fi lò, Olódùmarè á pèsè fún yín. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìwí, ẹ ní ṣìfọ̀, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Gbogbo ayé ò nílùú fún yín jó. Ọ̀nà yá tí o máa là ní. Iná ń bómi bọ̀ wá mọ̀rúurú mọ̀rúurú. Ẹ sọ fún iná kí ó padà lẹ́yìn omi. Tí wọn ò bá padà lẹ́yìn omi, omi á paná kú ṣuṣuṣu. Èní yìí ti di.